Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
اللهم صل على سيدنا محمد
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
اللهم صل على سيدنا محمد
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
آمين.
أستغفر الله.
استغفر الله.
أستغفر الله العظيم من كل ذنب أذنبته. بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل فرد تركته.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل إنسان ظلمته.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل ظالم صاحبته.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل زور نطقت به.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل حق أداته. بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل باطل تبعته. بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل سر أفسيته.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل أمين خدعته.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل مريه خسلته.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل عرض هتكته.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل ستر فدأته.
آمين.
بسم الله الرحمن الرحيم. أستغفر الله العظيم من كل إثم فعلته. آمين. Mo kí àwọn ẹni Ọlọ́run.
Allah.
Àwọn ìlàrí Ọlọ́run tó wà níjòkó yìí. Mo fi ti bàbá wa Khalifa wa Ayédè, bàbá wa ẹ̀sìn, bàbá wa ẹlẹ́sìn mẹ́ta. Mo fi kí gbogbo àwọn ẹni Ọlọ́run nìbàdàn níhìn. Mo fi ti àfa wa Shehu wa Alfilani, àfa wa Tantọ́lọ́hún Amiru Jais. Mo fi kí gbogbo àwa ta tún ti dálẹ̀ bòmíì wá, bí Èkó, bí Oǹdó àtàwọn bòmíì. Mo fi ti bàbá wa Mùdírù wa níjòkó àtàwọn bàbá wa nílé àsìlẹ̀kẹ̀, kí gbogbo àwa ta wá láti ìlú Ìlọrin. Mo kí wa púpọ̀. Mo fi ti bàbá wa tí wọ́n jòkó láyé ibi tí mo wà ní, kí gbogbo àwọn ńlá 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 tí ń bẹ ń pò yìí, tí ń bẹ nípò ìlú tó wà níjòkó yìí. Mo fi ti ẹ̀yin obìnrin, ìyá lọ́jà, kí gbogbo ẹ̀yin obìnrin. Mo fi bàbá lọ́jà, mo kí gbogbo ẹ̀yin ọkùnrin. Mo wá pa á pọ̀ sábẹ́ kíkí sàlámù. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun torí Ọlọ́run. Àwọn bàbá wa láti Ìlọrin tí wọ́n wà ń jòkó yìí, Gbogbo àwọn àfa tá a máa kíka tó bẹ̀rẹ̀ wá sí, gbogbo wọn bẹ́ẹ̀ tẹnu wọn ò lè má dọ́dọ̀ wọn, tó yí pa wọn náà lọ́lọ́run rán ló ń sábàbí ń ta dà tí ń ta jẹ́ lónìí.
Allah.
Gbogbo wọn bẹ́ẹ̀, àwọn tá a gbọ́, àwọn tá a gbọ́, àwọn tá a rí, àwọn tá a rí, àwọn tá a dámọ̀, àwọn tá a dámọ̀, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bò ti ṣe pẹ̀lú wọn, alẹ́lẹ́kùn kí àlékún gẹ̀, àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún fàyàbalẹ̀ Ọlọ́run, àlékún pẹ́ fọkànbalẹ̀ mi Ọlọ́run ó dòó tì yín. Ọlọ́run bá ṣe fún wọn sí pẹ̀lú kẹ́.
آمين.
Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọ̀rọ̀ wáàsí, kò sí wáàsí kan tó ju ikú lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ̀yin ọmọ kéwù Sàrání àbúrìdọ́, ẹ̀yin lẹ́ni àbúrìdọ́, pàápàá jùlọ ẹ̀yin elétò yìí, ẹ̀yin lẹ́ni àbúrìdọ́ bẹ́ẹ̀ náà ni. Àmọ́ àwọn tó ní jù yín lọ bẹ́ẹ̀ ní òkú yìí.
Insha Allah.
Ẹ wá farabalẹ̀ dáadáa, torí pé ó gba àwọn tó jókòó yìí, wọ́n ti wá, wọ́n sì wá báyìí dárò náà ni. Ẹnìkan ò sì ní dìde tí ẹ bá pẹ́ sárábà ní àfàwà kan. Ẹnìkan mọ̀ torí pé a ṣe wá àṣìṣe àwa ń lọ ọ̀ wá dó bá wọn ṣàdúrà yòókù mọ́. Dídìde mi onítùmọ̀ ń sọ̀tùmọ̀ rẹ̀. Ìmáàmù wa kan nínú àwọn ìmáàmù nílọrin, ìmáàmù wa nídìí ìsìn ní àbàtà kárúmọ́, ọbọ̀sọ̀wọ́ Ọlọ́run, wọ́n sì parí ẹ̀ lónìí. Èmi sì ní bàbá ní kí n lọ sí wá sí ń bẹ̀ lọ́sàn-án yìí. Ìyàwó kan ní kọ̀rọ̀ gùrùmá sálẹ̀ Gàmbàrí asúnà là ń pè, ọbọ̀sọ̀wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ rí i pé tí mo wọ̀ yìí ọjọ́ má sọ téèyàn wọ̀ lóde, gbígbà téèyàn kàn lọ bẹ̀ ń lásán ni. Àṣẹ bàbá ọba lọ́rìn ìtún wà ń bẹ̀ pé lọ, àmọ́ n tẹ́ ń ṣe yìí ò kò dùn má lọ́rìn. Èèyàn ọmọ kéwú àtúgbò ẹ̀yìn elétò yìí, bó ti dáa tó kò dùn má lọ́rìn pẹ̀lú òdì kan sí méjì. Gbogbo àwọn bàbá tó jòkó yìí, àwọn tó wọ́n jòkó lẹ̀ ṣe súnà rè náà ni. Àwọn ni wọ́n jòkó lẹ̀ ṣe súnà abúlé dọ́sà ara ní Abdul Wahabi. Àwọn náà wọ́n jòkó ńgbà tí ń ṣe wàlímà. Àwọn náà wọ́n jòkó ńgbà tí ń gbéyàwó. Àwọn náà wọ́n jòkó ńgbà tí ń sọmọ lóko tó náà bímọ. Kápá àwọn náà wọ́n tún wá jòkó báyìí ń jọ sàrà rẹ̀. Gbogbo ètò tẹ́ ń ṣe bó ti dáa tó, inú ìbànújẹ́ wọn wà, torí pé ìyá tó bí àbórìdọ́ àbíkú àgbà lórí lára ọmọ ẹ̀. Bẹ́yìn bá ká sí pé ń sojúṣe bẹ́ẹ̀ náà lórí lóòótọ́, ẹ wá ṣe ojúṣe lójúṣe tá a fi ní sẹ́lọ̀hún. Ẹ rántí pé bó ti dùn yín tó, ó dùn àwọn kan jù yín lọ. Ó nígbà tí ó dùn yín mọ́, ẹ máa dùn àwọn kan lọ láyéláyé ni. Ọwọ́ wa lọ́ní ọgbọ́n rí pé ìfẹ́ lójú tó báyìí. Inú ìbànújẹ́ wọn wà lérí àbúrò ìdọ́sà ara ní tẹ́yìn wò pé báyà kọjá nǹkan kan o. Àwa tá a dúró yìí gan ọmọ èké gbáà kátó apá àbúrò ìdọ́.
آمل أن أحيا وفي كل ساعة.
Ìjókòó yìí bó ti dáa tó, ó ní mùnàfíkì nú. Gbogbo ń tẹ́ fẹ́ sẹ́ bá borí ìdọ́ lónìí fẹ́ ti pọ̀ tó yìí, send off náà ń pè. Ẹ dákọ̀ ọ̀dọ́ àfa bẹ́ẹ̀ tọ́fọ̀ dọ́ lọ tẹ́ ẹ náà ti fámìlì ẹ̀ mọ́.
Mélòó ọ̀dọ́ àfa bẹ́ẹ̀ ló ti fọ̀dọ́ lọ tẹ̀rántí àwọn ọmọ rẹ̀ mọ́?
Ẹ wá rántí ilé wọn mọ́.
آمل أن أحيا.
Kálukú fẹ́ sojúṣe lónìí kẹ́ gẹ́ra òtún ní.
وفي كل ساعة.
Àfa yìí.
Bàbá.
Muhammadu Awwal Mabubu Gbodofu, ẹlòmíràn fẹ́ mọ bí táwọn ọmọ rẹ̀ wà mọ́ lónìí.
Insha Allah. Ìbàdàn yìí náà ló gbé.
Mélòó ọ̀dọ́ àfa ló ti fa yé lẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ̀?
Táwa rántí ẹ̀ mọ́.
Táwọn arántí pé tọ́ yẹ káyà sáwọn ọmọ ẹ̀ send off lẹ́fẹ̀ẹ́ sí.
Kí kálukọ́ get out.
Mo fi sọ pé àwọn kan bẹ ó ní bí ó ní onígbà tí ó dùn wọ́n mọ́.
Yóò máa dùn àwọn kan lọ láíláí.
Àwọn kan bẹ tí ó máa dọ̀rọ̀ láíláí.
Subhanallah.
Ìyá tí ń jẹun ọmọ lára bórí ìdọ́ tó kú ló tọ́mọ rẹ̀ kú lójijì. Ọmọ rẹ̀ ọmọ pọ̀ tó ń lè bí lóòótọ́, àmọ́ àyè tiẹ̀ yọnu.
Subhanallah.
Báyà àyè tiẹ̀ gan àfa yìí, báyà tá a bá kẹ́gbẹ̀rún ọmọ jọ báyà kọ̀ọ̀ká.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Àbórí ìdọ́kú sórí iṣẹ́ àfa wa Sheikh Hasan, ọlọ́run ní làálàá ṣe yín.
Àmín.
Àbórí ìdọ́kú lẹ́ni tọ́mọ rẹ̀ ò tí ì dá nǹkan kan. Ìwúlò tọ́wọ́n àbí ìjókòó yìí wọn ni ká sọ fún gbogbo àwọn tọ́lọ̀ ń kẹ́ tábúrì ìdọ́ bá sí bó làwọn ọmọ rẹ̀ ò tí ní dalubára láyé. Àwọn yóò ṣiṣẹ́ dọ̀ fún wọn lọ tí wọ́n ní o.
آمل أن أحيا.
Afa kan ló wí bẹ́ẹ̀, ó ní sẹ́mi ọmọ rú lẹ́mìí kémi ọmọ bẹ̀rẹ̀ láyéláyé ni.
آمل أن أحيا.
Sẹ́mi rú lẹ́mìí kémi ọmọ bẹ̀rẹ̀ títí ni.
وفي كل ساعة.
Tó ṣe pé ní gbogbo gbà, ní gbogbo àsìkò.
تمر بي الموت تعز نعوشها.
Gbogbo gbà báyìí náà ń gbókò kọjá níwájú mi táwọn olùkó ṣe kọjá, sẹ́mi wà rò kémi ọmọ bẹ̀rẹ̀ títí.
وهل أنا إلا مثلهم غير أن لي.
Àgbákò tó wà ń bẹ́ẹ̀ bí kó àbúrò dọ́ bó ti kú nísìn, ikú rẹ̀ dùn lọ́nà kan, kò dáa lọ́nà kan.
Naam.
Ọlọ́run lálàá sí ẹ̀ tó fi lọ bọ́ lọ́hùn.
Alhamdulillah.
Ọ̀nà tó gbà dùnú.
Bẹ́ẹ̀.
Àmọ́ kò dáa pọ̀mọdé ni. Ẹ dákẹ́ fàrò yìí lè tọrọ lọ́hùn, ẹ fètò lẹ̀.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ dákun tọrọ lọ́hùn. Àwọn ìyá nǹkan pèlè pẹ̀ ń di àwọn lójú. Ọlọ́run ọjọ́ dáa. Ẹ má bọ̀ wá bí stage ní, ẹ má bọ̀ ayé lẹ́ni stage, ẹ má bọ̀ wá bẹ́ẹ̀, ẹ kú òun lójú, ẹ má bọ̀ wá bí sà.
آمل أن أحيا وفي كل ساعة.
All right.
تمر بي الموت تعز نعوشها.
Ẹ jẹ́ àwọn afa òjòkó, ẹ jòkó afa wa, ẹ jòkó tọrọ lọ́hùn. Ọlọ́run wọn pọ́n lé afa Abdul Mu'min, Ọlọ́run wọn sàpọ́nlé rẹ̀. Ẹ ṣeun, ẹ jòkó ustaz. Ọlọ́run ó dúpẹ́ fún yín, Ọlọ́run wọn sàn yín lẹ́san dáadáa. Ẹ ní lálàsẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ bá ń sámi fún wa.
Àmín.
Èmi ò ní wàásì tí ń ṣe o.
Láti wí ma náà làwọn yìí.
Afa wa ayédèlé jòkúlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n ṣe wàásì.
Àwọn bá lọ tán.
Torí pé àlífà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Qala hakimun.
Ọ̀jọ̀gbọ́n.
Ọ̀jọ̀gbọ́n kan ní adúniya salasatu ayyami.
Akramakumullah.
Abandakọ̀ ayé jọ́ mẹ́ta náà ni.
Naam.
Tani sàròyé báyìí? Ah, ah. Tani sàròyé báyìí? Ìlọrin ti ṣe sàrà ńjọ́ kẹta, ńjọ́ kẹta wọ́n ti ṣe sàrà.
Wọ́n ti ṣe sàárà.
Ọwọ́ apẹ́jù jọ márùn gbàtà ìbá fi síjọba dùn nù jọ mẹ́jọ, jọ mẹ́sàn, njọ́ tí ìyá rẹ̀ bá kú, jọ mẹ́lẹ́ fi sùkú ìyá rẹ̀.
Subhanallah.
Bí ìyá rẹ̀ bá kú, jọ mẹ́lẹ́ sùkú ìyá rẹ̀.
Ṣe.
Àdúnyà salasatu ayyami, jọ mẹ́ta náà láyé. Alahamus àná ẹ̀sìnà walan yahuda, ẹ̀sìnà walan yahuda. Àná ti lọ, àti sẹ̀mí àná ó ti lọ, kó tán padà mọ́.
Allah.
Wal yawm, òní òní tá à ń lò lọ́wọ́ yìí, na'isuhu walan yaduma.
Na iṣu wala yaduma. Oníta ń lò lọ yìí à ń sẹ̀mí bẹ̀rù àmọ́ kò ní ma lọ títí. Ogo bí kálukú bá ti bára rẹ̀ yọ padà dé nígbà tí.
Inshallah. Ẹlòmíì olú àyè yẹn.
Wọ́gẹ́dù ọ̀la wọ́lá nádìrí àyìnà sayakun, wọ́lá nádìrí àyìnà sayakun. Ọ̀la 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 tí ń bọ̀, kálukú ọmọ bo ní ọ̀bá wọn. Mo lọ́la ó ti bá o, mo là wà lọ́la. Ayé la máa gbé ní àbí sàrí.
Ibo la wà?
Ẹni tí ó padà di lẹ́wọ̀n lọ́la, tí ó padà di ẹlẹ́wọ̀n lọ́la ò tí ì ma rẹ̀.
Kò tí ì mọ rẹ̀. Aṣáájú ń lò ní iná.
Yọ sẹ̀ fún rẹ̀ ni wọn kò bá ní o.
Kò tí ì mọ̀.
Kì í mọ̀. Ọgbẹ́yìn tẹ wá dàrú sàrà ni látòkè délẹ̀ abasọ̀kalẹ̀ wá ṣe gbọ́n tó bá kàn ní kẹ́ máa lọ girigiri kọ́lọ́kàn. Kí lẹ fẹ́ ṣe fún ìyàwó ẹ̀?
Àtàwọn ọmọ ẹ̀.
Kí la fẹ́ ṣe lérí àwọn ọmọ rẹ̀ táwọn ọmọ rẹ̀ fi sọ sí ìdíláyé?
Lórí àdáwọlé ẹ̀ tí ò parí.
Ọ̀dáwọlé lè wé kọ̀ parí ẹ̀, ọ̀dáwọlé mọ́sálásí kọ̀ parí ẹ̀. Kí la fẹ́ ṣe lórí ẹ̀? Àwọn wọn ní kẹ́ ẹ dẹ tí sí kẹsì farabalẹ̀ fún un. Ẹ̀rọ bá ní délé ńgbà tá a bá sọ mákìlẹ̀ tá a là ń lọ tó náà lọ mọ̀nàfíkì lọ wá sí tẹ́lẹ̀. Bọ́n náà wà náà tó wá ṣiṣẹ́ dọ̀ fún yẹ. Èyí ń làwọn ọmọ wọn yìí ní pé gbogbo ayé sí ìtumọ̀ ẹ̀wánu tẹ̀ fi pé gbogbo ayé ẹ wá bàbá ní jùlẹ̀ àbí ẹ fi wèrè lẹ̀ kó sòkú yàrá bàbá ti wò ó lè sùn jẹ.
Ó lè ṣe wá ṣe wúwo.
Lóòótọ́ ọmọ yìí kéré, àmọ́ ìmbá yín tó àníyàn sẹ́nu pé ń tẹ́ torí ẹ̀ pé gbogbo ayé nu pé nítorí kí la fẹ́ ṣe lérí ìyàwó rẹ̀, kí la fẹ́ ṣe lérí ọmọ ẹ̀, kí la fẹ́ ṣe lérí àwọn àdáwọlé ẹ̀tọ́ dáwọlé tí ò parí. Nítorí wílà ń gbọ́ ya mọ́tọ́ làwọn sọ. Kí ló wí ọmọ yìí?
وهل أنا إلا مثلهم غير أن لي
Afa yìí, kí làwọn fi yàtọ̀ sáwọn tó ti kú yìí?
غير أن لي
Kò sí yàtọ̀ kan ju pé èmi.
بقايا ليالي في الزمان أعيشها.
Èmi náà. Àwọn tá a sẹ́kù tá a ti kú akàwà fúngbà díẹ̀ náà ni.
يا من طغوا في ظلمه ونسوا.
Àbúrò dọ́kúre ó sì kú dáa, ọwọ́ akú kalẹ̀ nu ọlọ́tiẹ̀ ọkà àwọn tí ó ṣe nǹkan méjìlá rẹ̀, àwọn tí ó ṣe nǹkan méjìlá rẹ̀ ńlọ́kù, àwọn ní ó ṣe rí lára rẹ̀ àtàwọn ní ó ṣe rí bú lára rẹ̀.
Lára ẹ̀. Allah.
يا من طغوا في ظلمهم ونسوا.
Àwọn tí ó ṣe rí lára rẹ̀ làwọn tí ó ní ìgbésí ayé àwọn ọmọ rẹ̀ mo fẹ́ dá sí ní ti dáadáa, ilé ìwé àwọn ọmọ rẹ̀ ní ilé kí wọ́n lọ ní mo fẹ́ kópa, mo fẹ́ kópa níbi ọ̀ dáwọlé mọ́sáàsì dé mo fẹ́ kópa, níbi ilé ìwé rẹ̀ dé ilé kéwì rẹ̀ dé mo fẹ́ kópa. Àwọn tó fẹ́ ṣe rírì látara ẹ̀, àwọn tó fẹ́ ṣe rí bú ti bẹ̀rẹ̀ sẹ́ tiwọn.
Àwọn ti bẹ̀rẹ̀.
Wọ́n máa gbé kúgbé káàkiri ni, kíni kan lọ pa, kíni kan lọ pa, kíni kan lọ pa, ikú báyìí ló kú.
Pa ni. Ikú báyìí ló kú.
Ebi tẹ nìkan lórí òun kíni ọ̀pọ̀ àwọn náà mo ló kú sí.
Ẹ̀hẹ́n.
Máa rántí pàṣọ kan lọ́wọ́ tó ní wọ̀ mí ma èwo ni.
Òde kan lọ́lọ́ tó ní lọ mí mọ́.
Òde kan lọ́lọ́ tó ní lọ mí ma èwo. Oúnjẹ kan lọ́ọ́ jẹ tó ní jẹ mí ma èwo. Ọ̀rọ̀ kan lọ́ọ́ sọ tó ní sọ mí ma èwo. Ìrìn kan lọ́ọ́ rìn tó ní rìn mí ma èwo ni.
Èwo ni?
يا من طغوا في ظلمهم ونسوا.
Máa ń pín sàtífíkẹ́tì rí ibú mọ́tẹ́ wọ́n gbà lọ́wọ́ wọn.
في ظلمهم ونسوا.
Àgbákùtà síra wa tá a ṣe de Yorùbá nù. Èyí kú kẹ́ ẹ tún ṣe díẹ̀ ẹ máa bàjẹ́ lónìí.
Wọ́n wá nǹkan wí sí i. Táwa lọ́lọ́run ò lè pa. Ìgbà wo ni ò lè pa yẹn?
Ẹ máa bàjẹ́ lónìí. Mọ pẹ́ yín, mọ pẹ́ yín, mọ yá máa kí ló pé.
يا من طغوا في ظلمهم ونسوا.
Ẹ bá. Ẹ̀yin tẹ́ gbẹ́rù gbẹ́rù lérí àbòsí tẹ takú sí, ẹ̀yin tẹ́ ti tafa tẹ gba sàtífíkẹ́tì rí búlátà yìí ẹ gbàgbé ni.
ما يكتب الملكان والقلم.
Kí làwọn màláíkà ń kọ́ lérí yìí àti kálàmù tó fi ń kọ́, kí ni wọ́n ń kọ́ nípa tiẹ̀ náà? Ta ló sọ fún ọ pé ọ̀nà olójú ọ̀lẹ́ yìí, ọ̀fẹ́ lójú ọ̀fẹ́ lẹ́yìn bíra eléré o tójú ẹnìkan sí ọ tẹ́yìn ẹnìkan sí, ta ló tójú ẹ̀ sí, ta ló tẹ́yìn rẹ̀ sí?
ما يكتب الملكان والقلم.
Kí làwọn màláíkà ń kọ́ ń padà àti kálàmù tó fi ń kọ́, kí ni ń kọ́ nípa rẹ̀?
إن الذي ترك الخيار لنا
Ọba tó fi gbogbo wa lẹ̀ ká máa ṣe tó wù wá, máa ṣe tó bá wù ọ́. Àfa lérí ilẹ̀ yìí, ṣe tó bá wù ọ́. Ẹ̀yin àfa lérí ilẹ̀ yìí, ṣe tó bá wù yìí. Ẹ̀yin olówó lórí ilẹ̀, ṣe tó bá wù yìí. Ẹ̀yin ń wàásí lórí ilẹ̀, ṣe tó bá wù yìí. Ẹ̀yin olórin ẹ̀sìn olórin tàfẹ́fẹ́ lórí ilẹ̀, ẹ̀sìn tó bá wù yìí. Ẹ̀yin ọkùnrin lórí ilẹ̀, ẹ̀sìn tó bá wù yìí. Ẹ̀yin obìnrin lórí ilẹ̀, ẹ máa ṣe tó bá wù yìí. Ọba tó fi wálẹ̀ tó ní ká máa ṣe tó bá wù wá ni.
وفي الأخرى سينتقم.
Wọ́n bá dálì kí á mọ̀ yọ gbẹ̀sán lára wa ni. Ẹni tó tiẹ̀ sẹ́ lọ́wọ́ gbẹ yọ sàn lẹ́sàn, ẹni ọba tiẹ̀ jẹ́ lọ́wọ́ gbẹ̀sán lára yìí. Àbúrò ìdọ̀tí wa kú, ó sì fọmọ lẹ̀, ó fi ìyàwó lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá bi tẹ́ bá ti sori bú tẹ̀ bá rí ọlọ́mọ.
Ó níyàwó.
Ẹ bá wá bi tẹ́ ti sori bú tẹ̀ bá rí olómi. Bẹ́ẹ̀ bá wá bi tẹ́ ti sori bú tẹ̀ bá rí ọkọlé. Bẹ́ẹ̀ bá wá bi tẹ́ ti sori bú tẹ̀ bá rí àfa ọkọ mọ́sálásí. Bẹ́ẹ̀ bá wá bi tẹ́ ti sori bú tẹ̀ bá rí ọkọ lè kéwú, ọkọ àfa yìí ọkọ lè wé. Ebi tó bá wọn bí lára ọmọ rẹ lọ sori bú mbẹ, bí lára ìyàwó ẹ ní lọ sori bú mbẹ. Ìwọ tó bá wọn bí tó ti seri rẹ tó bá rí àbúrò ìlọfọmọ lẹ o.
Ó fi ìyàwó lẹ̀.
Ó fi ìyàwó lẹ̀.
Ó fàdáwọ́lé lẹ̀.
Ó fàdáwó lẹ̀ tí ò yọrí. Ó fi àdáwọlé lẹ̀ tí ò yọrí.
Ìjọba wù ọ́ ní ọ̀yà.
Ìjọba wọ̀ ń bẹ̀ sáwọn àgbàlagbà mọ̀rọ̀ sọ púpọ̀. Afáwálé Fúlàní.
Kí ni wọ́n wí?
Wọ́n lẹ́ni tí ń sáré nú ẹ̀ kan tọ́wọ́ fẹsẹ̀ kọ́ gbòǹgbò tó ṣubú gbàá.
Náà.
Ńgbà tí ó wà ṣubú, ó ṣubú sínú ìjà lọ táǹpẹ̀ ntàmbolo ìwọ̀n yí ń bẹ̀ báyìí bóòlù òun ti jáde. Mi ti ń jàdúkọ́ wọ́n jáde ń bẹ̀, ó tó fèrè kọ́ yèrè pé n kò ní tó bọ́ ní sòrò náà. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ mọ̀ mi kí ẹ tó sìn mi, ìyẹn lọ̀rọ̀ Ọlọ́run síbẹ̀sà tí gbóhùn mi, èmi ní èmi náà ni, ẹ má fojú pè mí lójú, ẹni òjò pa tó tún jó. Mọ̀kọ́dẹ́mù náà ni Abduli Wahabi Sàrọ̀ ní àbúrídọ́ àbúrídọ́ ìdùnnú yín. Ẹyẹ òdédé bá lóòrùlé, mo ṣe bọ́rọ̀ lẹ́yẹ ń gbọ́, mi ò ṣàdédé mọ́ orin kan, orin ló sọ pé ń kọ̀ọ̀hún, mi ò ṣàdédé méde pé nítorí pé mo ti ń jèdè, èdè ló sọ pé ń pè ń. Ẹ̀yin olólùfẹ́ mi, ò ti yà ẹ̀ bá mi àkùkọ kọ ọ̀lẹ́ pòṣe, àkùkọ kọ òye ọjọ́ la o, kíkọ́ ta àkùkọ wọn kọ́, ó ń ṣàfọ̀mọ́ fọlọ́hún ni, bákùkọ bá kọ́ láyé. Ẹgbẹ́ àgbọ̀ lọ́run, ìran ajá ló ní gbígbó, ìran àgbò ló ní kíkàn, ìgbé kíkẹ́ ní ti sẹ́yẹ, kò sẹ́yẹ tí ó kọ́ bí àkùkọ, kíkó tọkọ làwúrọ̀ yìí, ó sọ pé ojúmọ́ ti mọ́, ó dẹ̀ tún yín. Adágbére lọ́dọ̀ Ọlọ́run wípé à ń lọ sílé ayé, gbogbo wa ti kẹrù sọ́kọ̀, adésínú màmá wa, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, Ọlọ́run rán màláíkà wa kó wá fẹ́mi sí wa lára látòṣù mẹ́rin láti mí, ìyẹn nínú màmá wa, ó tún rán màláíkà wa kó wá fún wa ní lẹ́tà o, lẹ́tà èyí tó fún wa, èyí tá ó fi ṣàyè wa, lẹ́tà àkọ́kọ́ ta kọ́ gbà wá, ìyẹn ni lẹ́tà àrísìkì, ẹni tó máa lówó láyé, ẹni tó máa níláárí, ẹni máa rí jẹ́ fún ní jẹ́, onítọ̀hún ti gba lẹ́tà wa, ẹni tí ò ní ibẹ̀ gbẹ́ pé, ẹni tí ò ní níláárí, àjẹkù oúnjẹ ni ó máa jẹ, àwọ̀kù aṣọ ni ó máa wọ̀, onítọ̀hún Sallallahu alayhi wa sallam.
ti gba lẹ́tà wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. تبا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
الله.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Ẹ jẹ́ kí gbogbo wa pátá kí a pariwo Ọlọ́run ká ní Allahu Akbar.
Allahu akbar.
Àárí àwọn tí wọ́n mọ títóbi Ọlọ́run ní àyín kọ́ pariwo Ọlọ́run.
Allahu akbar.
Dákun bá ń pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar kabiran.
Tí ì bá ṣe pé Ọlọ́run ti fi ọ̀rọ̀ ṣe àdánwò fún gbogbo àwọn ẹ̀dá, pàápàá àwọn àfáà, ikú àfáà Sàrà ni kò yẹ ká àfáà kankan ó rí nǹkan kan sọ lónìí.
Akbar kabira.
Àmọ́ yẹ́kdọ̀ hajalu musamma tọ́lọ̀ nítorí ẹ̀ rán wa wá sáyé àti ibi tọ́lọ̀ ti dá gbogbo wa, ń jẹ́ ká mọ̀ pé bàdánwò kú bá dé, ẹni tó bá dé bá làdánwò yẹn ó pa, ayé sì ń kọ́ntínú.
Allahu akbar.
Wáyé láàánú níjọ́ tá nàbí wa Muhammadu jáde láyé.
Sallallahu alayhi wa sallam.
Ara wo yẹn Yorùbá nàbí dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá Yorùbá nàbí dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn sahaba ti tán sínú ànábì, kódà àwọn ò ronú sí pé yóò kú. Bá ànábì bá ń ṣe wáàsí kú fún wọn, wọn èrò kàn ànábì.
Allahu akbar.
Níjọ́ tí ó jáde láyé, ó bá gbogbo wọn pátá lábo. Bẹ́ẹ̀ náà ni ló ṣe rí níjọ́ tá ànábì náà dárú ẹnìkan tá à ń pè ní Jahafaru. Jahafaru ọ̀dọ́ ni bó ti wúlò fún Ànábì wa Muhammad ni ń ṣe déédéé gba tàfà sàrà nínà. Ini su tafawu mu fi ma ṣẹlẹ̀ pé isnahu li ali Jafar.
اصنعوا لآل جعفر طعاما فإنه قد أتاهم أمر شغله.
Ànábì wa Muhammad níjọ́ tí Jafaru jáde láyé, oró báyìí náà ni àdánwò náà lọ ṣẹlẹ̀ sí àwọn tó kájù tá nàbí jọ kájù nínú màfúmù àdìsí ní pé àwọn ará ilé rẹ̀, àwọn ọmọ àti ìyàwó Sàrà ní ṣòfò.
Allahu akbar kabira.
Àwa ẹbí, àwa tá a jẹ́jọ rẹ̀, tá a jẹ́ lásùnmọ́ rẹ̀, alúùsì nǹkan èyí ló mú ànábì ní ha ntọ́ bá wọn yìí lágbára ẹsẹ̀ ẹ pìpì àbò ni kò tí ní ẹ̀yìn rẹ̀ ò sí ní bàjẹ́. Ẹ̀yìn lànàbì dù kèé so oúnjẹ mélòó wọn jẹ bó lẹ́yìn ò tí ní bàjẹ́. Bàbá ti wá ṣẹlẹ̀ báyìí, ká má gbàsìkò nítorí pé ìfẹ́ wá kọ́dà ìfẹ́ wá mọ́ lónìí. Ìgbà fóònù wa pọ̀, mo dìde yìí sọ fáwọn èèyàn pé ní wá tó mo pé bó láti mọ̀ sí mẹ́ níbi okú àfa Sàrà ni ẹ̀ ń tá àròkú náà àròkúrò lọ́gbọ̀n ọdún lónìí. Ọdún mélòó lọ́jọ́ orí rẹ̀? Àmọ́ bá ti dé gẹ́gẹ́ bí mùmíní àgbà náà ni àgbà fọlọ́hún. Èwo lọ́wọ́ kù lẹ́yìn tá a ṣe ẹ̀yìn lọ́ lágbára jù. Láfààní innal mamat wa ma ba'dal mamat wa ja'alan bil hawakibin wa'sun kana yakfina. Inú sàsùn.
إن الممات وما بعد الممات وجهلا بالعواقب.
Wa'sun kana yakfina.
بالعواقب وعظ كان يكفينا.
Ẹ̀yin afa Sàrà níbo ni ó ti rí báyìí? Àwọn ọmọ tó dà á lẹ̀ bó láti dùn wọ́n. Àfa wa ti ṣe wáàsí lónìí, wọ́n ní send off là ń ṣe. Àwa kan ń bẹ tí ò jẹ́ send off wa. Àwọn ẹbí ṣé wọ́n pẹ̀yìn dà?
Wọ́n jẹ́.
Àwọn ojúlùmọ̀ sálà àmọ́ àwọn ọmọ Sàrà ni mọ́ ni. Bó láti wá ṣe èyí ń gan làdúrà. Sàrà ni ti lọ, ó sì ti ba tiẹ̀ lọ, ìwọ̀nba tọ́lọ̀ ní ó sì láyé nù. Bó láti du ẹ̀yìn rẹ̀ tí ò ní bàjẹ́ dákútúrọ̀ Ọlọ́run.
وما بعد الممات جهلا كان يكفينا.
Ìgbẹ̀yìn tẹ́nìkan kan ọmọ ta ló lè sọ bí gbẹ̀yìn rẹ̀ ó ti rí? Anabi wa Muhammadu níjọ́ tí ń jáde láyé, tọ́ba mọ̀ yìí pé wàhálà tí ikú òun ọ̀ dálẹ̀ dòní Yóò yanjú ẹ̀ bá nẹ́bi ti tó ẹ bá yóò bá nẹ́bi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣebí wàhálà gbẹ̀yìn ikú ànẹ́bí ló dá ṣíà àti súnà lẹ̀, àbí gbẹ̀yìn ikú rẹ̀ náà kọ́ ni? Jáàlù bil awakibi àti bọ̀tá àfa wa sàrà níbo ni ó ti rí.
Innal mamata.
Àwa tó wá kú ń bẹ̀ gan-an lọ́wọ́ làwa tó ọlọ́mọsá bá sàlékún kẹ́ fún un.
Àmín.
Ẹ bá ń sàmì jàmọ́.
Àmín.
Èmi gbà pé ó ti lépa báwọn àfa rẹ̀.
Insha Allah.
Murtakol arwa táwọn ẹ̀mí tí máa pàdé, ó ti pàdé bàbá wa bí kan, ó ti pàdé bàbá wa yédè, àwọn labiyamọ bọ̀já gbọ́ọ̀rọ̀, wọ́n ti jọ pàdé ara wọn, wọ́n wàá mẹ́mi rẹ̀ wá pé wo tí wọ́n ń ṣe lẹ́yìn rẹ̀ kọ̀ wá tán bẹ́ẹ̀. Ìjókòó tòní yọ̀ tán o. Ìjókòó tí ó lágbára jù ní pé bó la àwọn ọmọ lọ́dà alẹ́ wẹ́rẹ́ yìí níta nẹ́bi ni wọ́n lọ sí njọ́ náà nù, torí pé orí gbogbo àwọn àfáà mi ò pé sentiment wọ́n wá ń sàdísì nítorí oúnjẹ òkú sóúnjẹ òkú lọ́kà nẹ́bi pẹ̀lú oúnjẹ òkú. Ẹ múra sáwọn ọmọ tí Jáfàrú dálẹ̀, bó la ti fẹ́ múra sáwọn ọmọ tí àtìyàwó tí afáàsàrà ní dálẹ̀.
Àmín.
Ẹ bá ń sàmì jàmá.
Àmín.
Ẹ dákun jàmá, ta ni kú àfàsàrà ní dùn jù láyé? Ẹ sọ fún mi. Ṣé ìyá ni? Ṣé òbí mi? Ṣé òní hope? Ta ni ó ṣe bàbá fáwọn ọmọ?
Allahu akbar. Akramakumullah.
Ó lè má yẹ tí ì yé wọn o. Tọ àwa bá gbàtà àwa rí mọ́ ọlọ́wọ́ ṣe ìyá sì rẹ lómi tó pè ní ọmọ.
Ah, kí ni wọ́n Ah, ah.
Ìyá náà ọlọ́mọ sábà rọ wọn lójú o.
Àmín.
Ẹ bá ń sàmì jẹ mọ́.
Àmín.
Inú ìbànújẹ́ púpọ̀ lọ́wọ́ àkéyìn ó ṣòfò orú àfàsàrà ni kéèyàn jọ́ abiyamọ.
Ah,
Ibi ìyá náà wà báyìí, Ọlọ́run ló mọ bọ́lọ́hún ti wá ṣe wáàsí fún un, nítorí gbogbo abá lọ bá tá a bá ṣe wáàsí fún un, yóò ní ọ̀dà kẹ́ tó ṣe wáàsí sí kọ́lọ́hún fi irú ẹ̀kẹ́ yìí náà ká sẹ́yìn pa dìde lọ́kọ̀ọ̀kan. So àdánwò ńlá ni iná ọmọ. Ọlọ́run wọlá yìí pé ìwọ nìkan, ìwọ nìkan lọ́ba tí ì kú, hayyun la yamut. Gbogbo ń tà fa sàrà ní filẹ̀ ní ẹbí, lọ́mọ, níyàwó, níyà, Ọlọ́run má jẹ́ wọ́n rárẹ̀ lẹ́yìn rẹ̀.
Àmín.
Ẹ bá ń sàmì jàmá.
Àmín.
Torí gbogbo àwọn èyí ló fi múra jù láyé, tọ́sí pé wọ́n bá tí ó jẹ ní kíní wá kí Ọlọ́run ti bùn ní ọtí ó jẹ, àmọ́ yóò wò pé òun ní ìyá láyé, àwọn ìyàwó ló ń kó jọ yìí, àwọn fẹ́ já àwọn ọmọ yóò yè, ta ni ó wàá dúró dúró rẹ̀ àfọlọ́hún. Bẹ́ẹ̀ nìkan lérí lónìí tó dìde, bùkátà tiẹ̀ náà padà bá èèyàn lè ní yàtọ̀ làkàlì sí pé àṣẹ àfàsàrà ní pẹ̀lú ògùn Ọlọ́run nínú àwọn tí wọ́n ràn án lọ́wọ́ nínú ayé wa ń jókòó àṣàdúrà fún wọn, ẹnjìnìà Babalọ́lá. Àmọ́ bùkátà tó ná padà fèsì òun náà ńkọ́? Ọlọ́run nìkan ní ma mójútó yàn. Ọlọ́mọṣà bá mójútó àwọn ọmọ náà o. Ẹ bá ń sàmì jàmọ́.
Àmín.
Gbogbo iye àwọn ọmọ tí wọ́n jẹ́, ọlọ́mọṣà bá mójútó wọn.
Àmín.
Ọlọ́run lágbára kọ́ mú kan nù wọn kọ́ sọ́ọ́dà fásárá ni láìpẹ́ yìí, láì jìnnà ni wọ́n wé láwà ní àlífà àfàwà sásìlì. Ẹ wò gbàtà àfà ti lọ tán, ẹ wò gbà wọn sẹ wí láwà ní rẹ̀. Ọlọ́run nú àwọn ọmọ mọ́sà bá wa ṣe gbogbo wọn náà lógo.
Àmín.
Ká máa rí àpẹẹrẹ sàrà ní lára wọn.
Àmín.
Ẹ wá máa ìtọ́ yà mí lẹ́nu jù, àfàwà Gazali Abiju wọn lọ́mọ́sà bá kẹ́.
Àmín.
Ẹ sàmì dáadáa jẹ̀mọ́.
Àmín.
Ìní pé tètè múra máa ṣe dáadáa o. Nínú àwẹ̀ yìí apàdé papọ̀ àtàfà sàrà ni yóò wá mú tíra, yóò ní tíra yìí ọmọ ọ̀rẹ́ mi ló ṣe, ó sì ti lọ sálì kíámẹ́ bank, yóò wá ní wọ́n àwa ṣàdúrà fún owó ní kankan tó wọ́n ṣe fọ́mọ wọn lágbára, òun náà ní bùkátà, àmọ́ tíra yìí wọ́n bá tà á tán yẹ́nyẹ́.
Allahu Akbar. ẹ bá ń rà á. Nísìnyí bá wọn kiri káàkiri.
Táwọn ọmọ rẹ̀ mọ́ níjà bá tún gbé ó ní ẹ̀fi késẹ̀tì ilẹ̀ ẹ̀jẹ̀ kọ́kọ́ bọ́ ọmọ ọ̀rẹ́ mi ta.
Tíra rẹ̀.
Àṣọ náà ń lọ bẹ̀ ni.
Ee Ọlọ́run.
Àṣọ náà ń lọnu. Bá a ṣe pé yìí náà ló ṣe Ọlọ́run, ọlọ́mọṣà bá yọ́nú sí i. Ẹ bá ń sàmì jàmọ́.
Àmín.
Àti pé tó tiẹ̀ pọ̀ tó ṣe pọ̀ láyé. Wọlé àjọ tí bàbá dìde tí wọ́n ní ha òun ní afáwa Gazali ní afáwa Mamunu kọ́lọ́mọ́sá gba lọ́rẹ̀ mi rẹ̀ tí bàbá máa ń lé wọn pé ọ̀ya ẹ̀ máa bá nǹkan so. Wọlé ẹ̀yìn náà tí wọ́n ń ṣe bí ní yàtìlá káàlìs tí wọ́n bá tún wá pa owó ní bàbá àwọn onímọ̀ kankan lọ́lé ẹ̀yìn lẹ lówó àti bàásùnù wọ́n máa kó wọn kí bá ní.
Wọlé àgbà náà ọlọ́mọsá bá fi kí àfa Sàràní. Ẹ bá ń sàmì jàmọ́ wá wọlé ànábì àwọn aṣọ ara wa náà nù ọlọ́run mọ́tò wọn wọn lára wa o. Gbogbo àwa tá a ṣẹ́kù tá à ń jẹ́ ọ̀dọ́ tá à ń jẹ́ ògo, ikú ọ̀dọ́ báyìí ọlọ́run mọ́jọ́ wọ́pọ̀ láàrin wa mọ́.
Àmín.
Ọlá ànábì lọ́dọ̀ ọlọ́run. Àgbà yìí pé kò sẹ́ńtọ́ wáyé tí ò ní kú, wá jẹ́ kẹ́mi wógún.
Àmín.
Anabi wa Muhammad ó ní khairu nas man tọ́la umuruhu
Suna amaluhu.
Wa asuna hamaluhu. Ó lè tó lóore jù ní èèyàn lẹ́ńtẹ́mi rẹ̀ bá gùn láyé, wa asuna amaluhu, tí ó sì rí sẹ́ẹ̀rẹ̀ ṣe. Ẹ̀mí àfa wa Sàràní afẹ́jógùn sí ẹsẹ̀ amínà.
Àmín.
Ẹ̀mí kíkúrú kọ́lẹ̀ ẹ̀mí kíkúrú ogun o. Nígbà tí mò ń ka tírà kan, Al-Irdul Farid, Al-Arkul Farid, tírà kan ni ìwọ́n sọ̀rọ̀, ìwọ́n ṣe tafsiri túlul umur, ọwọ́ àlọ́ lè kún tààtì kò sì ní túlul umur pẹ̀lú sẹ́ẹ̀rẹ̀ rẹ tí bá ń lọ. Al-Irdul Farid tírà kan ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n pe Allahu Akbar. Ó ní ẹ wo anabi wa Muhammad, gbogbo yẹn tá anabi lò láyé kéne 63. Sáà lè bẹ́ẹ̀ lọ́n pé 63 ló lò láyé kó ní a kí ló dé mọ́ sẹ́yìn ni. Kò sẹ́ni tí ọbẹ̀ lọ́n pé 63 péré kí n máa lò kí n máa lọ. Sẹ́mi anabi gún àbí ogun? Nítorí pé sẹ́ Ìsìláàmù sì exist dì sí ọlọ́mọsá bá ṣe fàáfàá sàrà ni.
Àmín.
Gbogbo dáadáa tó ṣe ọlọ́run tún jẹ́ ọmọ bẹ́ẹ̀ lọ láéláé.
Àmín.
Ẹ sàmíjàmọ́.
Àmín.
Bí sẹ́ẹ̀rẹ̀ rẹ̀ bá lọ kò kúnu kí Amadu Tijani kú nítorí ara àwọn àtibáwò rẹ̀ dòní. Baba Sheikh Abdul Qadir ńkọ́, ṣé wọ́n kú? Kó kú. Ṣé Usman bunu Fodi ẹ̀ kó kú? Baba Sheikh Adam sáà sọ pé baba Sheikh Adam kú. Sheikh Kamali sáà ni wọ́n kú. Bẹ́ẹ̀ náà làwọn àgbàlagbà àgbàlagbà báwọn báwa ṣe ti Sàràní náà bẹ́ẹ̀.
Àmín.
Wọlé alibarika nẹ́bi lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Baba wa Tajul Adabi nínú tàtí mo gbọ́ tí n bá sì gbọ́, baba wa Amirul Jais tantọ́lọ̀ gbogbo ọjọ́ orí rẹ̀ ojú 33 lọ. So ní bàbá oníyàntú àbí Tajul Adabi ló sì kọ́ baba Kamali nkéwu. Ẹ wo ìwọ̀nba péréte tán lò láyé, ọ̀sánfàní ọ̀bí ọ̀sánfàní wọ́n tó ń bẹ ní ìsìn àbí wọn ò tó mọ̀ ẹ bẹ. Ta ni òní mọ̀ ẹ pé Tajul Adabi tó ń bẹ? Ọlọmọsá àbá síbẹ̀ fàfà Sàràní.
Àmín.
Ọlọ́ alibarika nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Salam.
A sì náà nzaluna kan àdúrà láṣẹ kún mọ́ gbogbo ntàwọn àgbàlagbà ti tọrọ. Èèyàn ní rìn kórí mọ́mì. Anabi wa Muhammadu ó ní gbogbo ọ̀dọ́ tó bá lọ sálì kìámà tó wà àlìjánnà yọ yà wọ́n lẹ́nu. Ó ní gbogbo àgbàlagbà tó lọ́n bá bùn ní fún opportunity tẹ́mi rẹ̀ gùn láyé tá a wá ń ba lẹ́nu ọ̀nà náà yóò tún yà wọ́n anabi lẹ́nu. Adúrúbó ti pẹ́ tó ọ̀wá rẹ́sẹ̀ fílẹ̀. Àmọ́ dọ́ bàbá wa lálìjánnà á téèyàn sọ̀dọ́ tọ́dọ̀ sì dùn ún ṣe. Gbogbo èyí tá a fa bá fi sọ̀dọ̀ ọlọ́mọṣà bá foríjì wọn.
Àmín.
Àmì wò dùn tó.
Àmín.
Gbogbo wa pátá ẹja ṣe àmínà.
Àmín.
Ẹ dákun ẹja ṣe àmínà.
Àmín.
Wọlá yàrá fi tá a fa kéla yọ ọlọ́mọṣà bá foríjì.
Àmín.
Wọlá yọ ọmọ kéwù tá a fa kọ́lá yọ ọlọ́mọṣà bá foríjì.
Àmín.
Wọlá yọ ọmọ tá a fa kọ́nsẹ́ pé iṣẹ́ orin ọlọ́mọṣà bá foríjì.
Àmín.
Wọlé ẹni tó gbọ́ kéwù díẹ̀ lẹ́nu Sàràní tó sì fi sàǹfààní ọlọ́mọba foríjì.
Àmín.
Wọlé ẹni tó gbọ́ kẹsẹ́ tiẹ̀ tó wúlò fún nù lé pé ah àrùn tí sẹ́mi ni ọkùnrin fi ṣàdúà, nítorí gbàtẹ́ mi ń gbọ́ kẹsẹ́ tiẹ̀ mú pé àdúà lọkùnrin ń ṣe. Abájọ àwọn tí bàbá rí lára rẹ̀ ni pé ah Sàràní ntí o fi ń kọrin yìí lágbára bọ́ ọba lọ dá dúró láàfáà lásán ọ̀ tẹ̀lú. Bí Sàràní bá dá dúró lásán tó du ọdún ìlú kan wà lẹ́yìn ó sì lè tẹ̀lú pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́ mú un. Àmọ́ likulli waliyyin hajab, gbogbo wòlíì Ọlọ́run ní ma ní ìjáàbù, ọwọ́ àforíṣe ìjáàbù bẹ́ẹ̀ bá wá ń gbórin rẹ̀ fẹ́ẹ́ ń tọ́ farabalẹ̀ yóò rí pé àdúrà lélẹ́yìí ṣe. Ìgbọ́ kí Sàràní ó ṣépè nù kẹsẹ̀tì rí. Wá wọlé ẹni tó ti gbọ́ kẹsẹ̀tì ẹ̀ tó fi tí ó sì tó jẹ́ pé ayé rẹ̀ dá lára kẹsẹ̀tì ẹ̀ ọlọ́mọṣà bá fi kẹ́ ẹ bá ń sàmì jàmọ́.
Àmín. Àmín.
Wọlé ayídímọ́ tó ṣe fáwọn ẹni Ọlọ́run ọlọ́mọṣà bá fi kẹ́.
Àmín.
Wọlé alùbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Wọlé àwọn àfa rẹ̀ tó gbà fún láyé ọlọ́mọṣà bá fi kẹ́ àfa Sàràní.
Àmín.
Wọlé a.
Labalábá bónílé ń sílé labalábá ń bá wọn sí, ṣùgbọ́n labalábá ò kọ́lé. Bóníyàwó ń ṣe tiẹ̀ labalábá ń bá wọn ṣe, ṣùgbọ́n Labalábá ò láya, bọ́lá máa ń kó mọ́ labalábá ń bá wọn kò, ṣùgbọ́n labalábá ò bímọ. Ibi wọn ti yayọ̀ orí ìdùnnú labalábá ń bá wọn ṣe, ṣùgbọ́n gàgà ò ṣe nǹkan rí. Dábàá kan tẹnu ẹ gbọ́rọ̀ ló bá bí labalábá, kí ló dé tán ṣe nǹkan rí tí wọ́n gbé nǹkan rí sí? Àwọn ń ṣe ìgbéyàwó, ìwọ ò ṣe ìgbéyàwó. Labalábá bá ń fèsì wípé olówó sí mi, ìyẹn ò pé olówó jù mí lọ. Ó síwájú mi lọ́lá, ìyẹn ò pé olọ́lá jù mí lọ. Ó síwájú mi lókìkí, ìyẹn ò pé kójú tèmi lọ. Ọkọ́lé sí mi, ìyẹn ò pé ọkọ́lé jù mí. Torí lẹ́tà àti ìkọ́lé sí kì í sẹ́gbẹ́ lẹ́tà àti kọ́. Labalábá bá sọ lónìí rẹ̀, Ọlọ́run gbàdúrà labalábá. Ó sọ̀rọ̀ fún ó tún sẹ́ni oore. Iná ò ní jó nínú igbó kójó labalábá. Ìran labalábá kan òkùnkùn náà rí. Ọba tí ó pe labalábá lẹ́ranko tó gbàdúrà labalábá. Dákun Ọlọ́run mọ́ wo bí tí mo kù sí, sàlékún gbígbàdúrà mi. Bó ti ń ṣe ní ire pẹ̀lú mi, Ọlọ́run mi kò má ṣe lọ.
Bó ti ṣe nílé pẹ̀lú mi, Ọlọ́run mi kò máa ṣe lọ.
Oore òjijì tí ó ní fakú òjijì, lójijì ni mo fẹ́. Mo pọ́ bá tí ó lójijì, kó wọlá òjijì mi, kó má gbẹ̀mí mi lójijì o.
Chai.
Wọ́n ṣe wádìí lóhùn tí fẹ́ lọ kọrin fún wọn. Wọ́n ò sokù àgbà lọ́rùn. Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ọba gbọ́ sálámà tí a sá yìí, tó bá sì fẹ́ràn ara rẹ̀ kó dáhùn. Ẹni tí ó bá fẹ́ràn ara rẹ̀ kó dákẹ́. Kò sí bí èèyàn ṣe tó láyé tó tọ́lọ́hún, kò wá sí bó ṣe jẹ́ tọ́ wá dájẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́hún ọ̀mọ̀ sí. Bọ́ ọba gbọ́nà tọ́ mọ́ jẹ́ nǹkan ọlọ́mọ sí. Bọ́ba wá gbọ́nà tọ́ dọ̀tí tọ́lọ́hún ọ̀fẹ́ ó rí o tó rí, ó sì ní tí ó ṣe tó dà bẹ́ẹ̀. Sálámà tí mo wá sá yìí, mo rí pé a pọ̀jù báyìí lọ fún dáhùn sálámà. Mo wá rí pẹ́ni tí ọba wá dáhùn sálámà láàrin wa yìí, ìtì ń bẹ lábẹ́ sálámà mẹ́tẹ̀ẹ̀ta bóyá ó pé sọ́dọ̀ rẹ̀, èmi sì mà pé kò pé sọ́dọ̀ rẹ̀. Àkọ́kọ́ tí mo ń bẹ lábẹ́ sálámà ni pé sálámù láyà àléìkà. Ọlọ́run ló ṣàdúrà bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad. Ẹni tó bá sálámà sí yàn, kọ́nà bọ́ bá jọ́ta yàn, ọ̀fẹ́ràn yàn. Torọ́ ọmọ yà ti ń jẹ́ kó tó sálámà sí ọ. Tí n bá ní sálámù láyà àléìkà, àláfíà Ọlọ́run kó máa bọ̀. Tó bá tọrọ bẹ́ẹ̀ fún yàn, ta ló gbádùn lónìí? Ta ló lálàáfíà? Bá a ṣe dúró yìí ká tẹ̀sí ẹ̀, ká pe dókítà tó lálàáfíà tó náà gbádùn díẹ̀ tí ò gbádùn tán, kọ́ wa mú tí ń tẹ̀sí yẹn jáde lára rẹ̀. Ká máa wá má èèyàn kọ̀ọ̀kan jáde pé àlàyé ẹ̀ jáde ẹ bọ́ sí yìn. Ẹlòmíì láti àyùṣèjì ni ó sùn, wọ́n sọ pé òun kú lọ́ọ̀mà bẹ́ẹ̀ lásìkò yìí. Tábà wá mú dókítà gan tí ń tẹ̀sí yàn, ẹ wá mú aṣọ dókítà kúrò lára rẹ̀, ẹ mú abẹ́rẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀, ẹ wá kó agbádá bò, ẹ wá mú lọ síbítù kan, ẹni bàbá wa yìí ọ̀gbádùn, ẹ bá tẹ̀sí ẹ̀, rìsọ́ọ̀tì tiẹ̀ náà aláàárẹ̀ ni ọ̀jẹ̀. Ẹ dákun, bí wọ́n bá wá sálámà sí yàn, bó nìyẹn ṣe dákẹ́? Èmi sọ fún ọ pé àárẹ̀ tó ọrọ́jú wáyìn akànníṣà ara ní kú ni, ẹlòmíì náà ti kú ara tí èkú nu wa. Tọ́jà pé bí ọba lọ tẹ̀sí ara rẹ̀, ọlọ́mọdé òkú tẹ̀lé.
Allah.
Síbẹ̀ ilẹ̀ nìkan sọ lẹ́ẹ̀kan pé ẹ máa chẹ́ẹ̀kì ara yín, tá ló chẹ́ẹ̀kì ara rẹ̀ mọ́? A kàn kéèkì bí ẹran, à ń sáré kí à ń sáré bọ̀, ibi tí já sí náà nù. Yín tún sálámà padà, bọ́ bá wọ̀ ọ́ dákẹ́. Yín wàá sọ fọlọ́n pé kò ní ìjà láàfíà, ẹnu díẹ̀ tó kù lára rẹ̀ yọ kọ́mọ̀ pàlàáfíà dáa. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Àdúrà wọn ni kí a ṣe. Ìjókòó tí àjòkólẹ̀ yìí, tàǹbíhù lọ́jẹ́ ìtanijí. Ẹni tí kò sàrá ní ọba ṣe wáàsí fún kò sínú ẹni Ọlọ́run. Wàláyé kò sàrá ní láìpẹ́ àfọ̀n wáàsí. Sàrá ní kú wáàsù ní wàlí ìrìsàd. Bí bá wa ni wọ́n há kúkì, bí bá ni wọ́n pín kúkì, ta ló lè mú kan sàrá ní? Èmi rẹ ọmọ akéwù wa bàbá wa mòdìdí bàbá wa àgbáyé dé ni.
Ẹ tí bá ti ń jẹ́ mùrídìí bàbá wa àgbà yé dé mùrídìí mi ni. Táyọ̀ kí tẹ̀sùbá rẹ̀ ọjà. Tọ́ba ti ní kíní jẹ́ mágàjì ilé tẹ̀sùbá rẹ̀ bọ́nu. Bàbá ayédè gàmá tẹ̀sùbá àwọn ọ̀rọ̀ mi wọ́n fi kọ́. Ètò wọn fẹ́ fàyọ̀ ń bẹ̀ ní pé Sàràní máa ti ń jẹ́ mi ọ́ pàtàkì ẹ̀mí. Gbogbo ní tí Sàràní ń kọ́ ni pé wọ́n ní kánjú kú. Ìní kánjú lọ Ọlọ́run ni mo gbọ́ àmọ́ wọn gbà. Ọlọ́run sí bó ṣe fẹ́ mú Sàràní. Ètò mo fi wá lọ jẹ́ wá sí ni pé ntọ́ bá Sàràní yìí èmi náà wá wọra mi mo wọra mi ń jọ ní àárín ìgbà tí Sàràní kú yìí kí wọ́n wá kéde èmi náà pé mo kú màmá kú náà nù. Mo wá wà àwọn ẹlẹ́hàá mi sì tún sunkún kí n wá dàrú àwọn eléyìí lẹ̀ Ọlọ́run ni o lè dà mo wá sí ní fi ṣe bára mi o. Mo wo àwọn ọmọ pé Sàràní náà láwọn ọmọ bíi ọmọ tèmi náà, Sàràní níyàwó bíi tèmi náà, Sàràní kọ́lé bíi tèmi náà, gbogbo ẹ̀ pátá ọwọ́ akọ sáré kùnú rẹ̀. Ẹlẹ́kùn àbáta àjòkólẹ̀ kí ni ẹ́fídẹ́ǹsì tí wọ́n náà ní gbogbo ẹni tí ń bẹ́yìn tó bá tó bẹ́ẹ̀ ńjọ́ lọ́jọ́ tí wọ́n náà kú dárì. Da ẹ bá a ṣe jòkólẹ̀ yìí àdúrà ọlọ́mọdé àríwá ẹ̀ mọ́lọ́mọ ni kì í ṣàdúrà o. Kullu nafsin za'iqatul maut kí là ń kéwú sí tá a tẹ̀lé.
Allah.
Kullu nafsin Ọlọ́run ní gbogbo tí mi lò kì mí lọ lè yọ tán. Níjọ́ tá lọ́n sọ àwọn òkè inú wọn nù ká ẹ̀yin tẹ̀ mí lẹ́ tán. Àwọn àmì náà sọ Ọlọ́run ní kullu man alayha fani eré tí yín náà burú ẹ̀yin òkè. Ọlọ́run ẹ̀ yá wèrè. Èmi sọ pé nǹkan ọ̀tàn ẹ fẹ́ yọra yín kó ń bẹ́ ẹ lọ. Inú àwọn ará sánmà wà dùn pé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ka àwọn ará lẹ́la. Ọlọ́run fèsì wọn ó ní tí mí ń bẹ̀ yọ tán kọ́dà tí òmí ọ̀tàn àwa wá fìrí. Ọlọ́run ní kullu shay'in halikum. Ọlọ́run lẹ́yìn ara sánmà tí ní ọba yín jọ kan. Ẹ dákun kí ló kù ń bẹ́? Kí ló máa dámọ̀ òde tí ikú sí? Anabi yìí wá túmọ̀ kullu nafsin za'iqatul maut. Ŋa kó akọ anabi alimautu yaati bagitatan fataki. Ògìgì ni kóde bó ṣe bá sàrà nìyí. Báwa náà bá wa hewu lórí tòótọ́ tá a hù lẹ́gbẹ̀ẹ́ tá a hù láàrin nígbà tí kú bá báyàn fújíà náà ní ọ̀jẹ̀. Kí la wa kí ni sàrà ní kólẹ̀ kí ló kó lọ báyìí? Sàrà ní kọ́lé kò délé gbé ọlọ́ọ̀ni. Sàrà ní bímọ kò jèrè ọmọ ọlọ́ọ̀ni. Bíyàn bá níyàwó tí èèbá ti lò kọ́ kán lẹ́yìn kọ́ tẹ̀ lẹ́yìn èjèrè rẹ̀. Tọ́lá àwọn tí ó jogun rẹ̀ mbẹ́lẹ́gbẹ́ rẹ̀. Ìyàwó rẹ̀ tó ń tóra tó ń tọ́ ti ń dán ti ń dán àwọn àkàfẹ́ gbà o. Àwọn àbúrò ń retí kó yí kú aná kó dogun. Gbogbo ẹ̀ sàrà ni wàá dà lẹ̀. Èyí tí wọ́n bùn lóore ọ̀ dà lẹ̀. Èyí tó dààmú sí kó tó rí ọ̀ dà lẹ̀. Kí wàá lè rẹ̀ ayé. Àwọn tá a kú wá sí ni wà á mọ́mọ́ tàgá. Wà á sára la hayata dunya fa inna al-jahima iya al-mahawa. Wa amma man khafa maqama rabbihi wa na a majana si wani.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa amma man tagha.
أما من طغى
Wa athara al-hayata dunya.
وآثر الحياة الدنيا.
Fa inna al-jahima iya al-mahawa.
فإن الجحيم هي المأوى.
Wa amma man khafa maqama rabbihi.
أما من خاف مقام ربه.
Wa naha nafsa anil hawa.
ونهى النفس عن الهوى.
Fa inna al-jannata hiya al-mahawa.
فإن الجنة هي المأوى.
Aya méjì yìí wá sí ni táwọn awliya Allah tí wọ́n máa jí ká tí wọ́n máa jí ké. Tani ọ̀fẹ́ náà yé tala yóò wù tala yóò wù bí ìgbàgbọ́ ntara wa jẹ tala wọ ní kàwáyìn tala wọ pàìtì wáyìn tí ọ̀wá gbadalé gbogbo wa là ń fẹ́ náà yé àmọ́ ká fẹ́ náà rẹ̀ mọ́ níwọ̀n. Mo fẹ́ dà mo fẹ́ dà ọmọ ádámà ntọ́lọ̀ ń bá lọ́ọ́ dà lọ́ọ́ dà bọ́ wá bu kéèkì ọlọ́run ó jòrí kò kú sí ma àdúrà kọ́kọ́ gbà ń bí èèyàn àṣírí tọwọ́ rẹ tẹ̀ lọ́wọ́ abuké ni tí èkú ò lè rí ma ọlọ́run máa pẹ́ ẹ̀jẹ̀ wọn gbádùn ẹ̀yin náà má lọ mẹ́jọ kó lé ẹlẹ́kùn tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pèsè ara ní rí nǹkan kó jọ níbo lọ́wọ́ kó sí lónìí èyí tó mọ́ ń bẹ́ kò rí mú lọ èyí tí ò mọ́ ń bẹ́ kò rí mú lọ ta ló wà láyé tí ò dọ̀tí ń bẹ́ ta ló kó ọlọ́run bá ní a máa ṣèṣirò létà kọ́ ẹni tí ó jìyà nù wà lọ́pọ̀ wọ́n máa wá ròyìn ẹlòmíì ẹ́stéètì lọ́kọ̀ wọn wàhálà lè kíyàmà rẹ nù ọ̀rọ̀ àlìkíyàmà dàbí ọ̀rọ̀ Mọ́kà ni níjọ́ tá a lọ Mọ́kà àwọn kan àjọ lọ ní àwọn jẹ́ tálíkọ̀ ọlọ́run àwọn jólówó wọ́n wá ń ru ẹrù wọlé wọ́n ń ru ẹrù wọ bí ẹ ṣe jáde ní wọn ra nǹkan wọlé àwọn òrí nǹkan rà fìlà làwọn ará bọ̀ àti láwà ní.
Àti wáàsí mo fẹ́ rí mbẹ́. Níjọ́ tá a wà lọ wọn ẹrù alájí àsọjọ́ àlìkìyàmà lọ́jọ́ òun. Àwọn àyírò pé ọ̀sán ní ọ̀jẹ̀ tí wọ́n ra àwọn alábàárù. Gbà tí wọ́n jí wa, aago òkun òru wọ́n jí wa. Àwọn alábàárù tí ọ̀rẹ́ rù wọ́n ti lọlé. Wọ́n wá ní a máa kẹ́rù wá. Wọ́n tọ́ ọba léètì tọ́ ọba rí tiẹ̀ kó wa ọ̀ lọ́mọ́nù. Àwọn tó wá ra gbogbo tí wọ́n rà bí wọ́n ṣe ń rù ni wọ́n ṣubú àlọ́ wọn yọ yín bẹ́ẹ̀. Wàláhì wọn ò gbẹrù ìyìn gbẹrù ẹnìkan náà wọn. Àbọ̀ àlìkíyàmà la dé òun. Níjọ́ táwọn ará láwà ní wọlé ẹ̀ ṣàánú wa pé ẹ gbowó díẹ̀ yín náà ra ẹ fi wálẹ̀ ni. Gbogbo ntọ́ ma Ádámà bá kọ́lé láyé, gbogbo ntọ́ bá kójọ tọ́ bá dàlìkíyàmà ẹrù rẹ ni. Ẹ wá wọ́n nàgbà, ẹ wọ́n bá a ṣe wá ń kórè jẹ lónìí, ẹ wọ́n bá a ṣe ń wó kìkì lónìí, ẹ wọ́n bá a ṣe ń wá mọ́fẹ́ ká yọ ọmọ mi ayé ma sàrà ni wọ́n mọ́ ọmọ lónìí. Nbẹ́ ń dàrí sáà ni àmọ́ ẹ bá bá mọ̀ ní lọ́ọ́ bí sàré sùn tí wó. Ọmọ pa sàrà ní ti, ìyàwó pàtì, ilé pàtì, ẹbí pàtì, ìlú pàtì. Èyàn bẹ́ẹ̀ lẹ̀ yà wá mú lọ lọ́rin ọwọ́ akọ́lé lẹ̀ ṣé ó rí bí wọ́n bá tẹ̀ sí lẹ̀ yìí gan ṣé ó gbénu léwu. Ẹ̀yin jama ẹ̀ ṣọ́ra yín, àwa àfa ká ṣọ́ra wa. Mo fẹ́ dàbí Akílápá, bọ́lọ̀ ń bá lónìí dàbẹ́ òní dàbẹ́. Mo fẹ́ dàbí baba ayédè, bọ́lọ̀ ń bá lónìí dàbẹ́ òní dàbẹ́. Kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ẹni ọlọ́ Anabi wa Muhammad, gbogbo ara táwọn anabi dá pátá, anabi ọ̀ní àdá alikiyama láàrin nǹkan dá níbi tá a ti dára tí ò ní bàjẹ́. Gbogbo ẹni tó bá wáyé tí ó bá lálìkiyama irọ́ ló wà. Asalaamu alaykum.
Bẹ́ẹ̀ ó dá àìsàn síbẹ̀, ó tún dókun síbẹ̀. Tí a bá tún ní Abdulwahabi Sharani mi tún dé lọ́la, àfijọ́ ló kù.
Allah.
Irú ajé Abdulwahabi Sharani pẹ̀lú gbogbo ńtọ́lọ́ ń fún àfa tọ́ba ipò tí gbé kú ònú ọpọlọ kí wọ́n gbé sórí ẹnìkan ni láàdọ́ta ọdún lónìí yóò tún máa exist.
Tasala an fadaili unasun.
Wa khairu nnasi ma taraka al-jawaba.
Nasi man taraka al-jawaba.
Àfa àwọn Abdulwahabi Sharani òsì ayé wa kò í sáyé lò bọ́lá ṣe ni wọ́n lò wọ́n lòun. Bani duniya isa mali umuru walla.
Bani duniya iza mali umuru walla.
Wa gaba nnasu waftarasa turaba.
Wa gaba nnasu waftarasa turaba.
Tasala an fadaili zamanu.
Tasala an fadaili zamanu.
Wa khairu nnasi ma taraka al-jawaba.
Wa khairu nnasi man taraka al-jawaba.
Ntí ò ní parí àfa Sharani filẹ̀.
Wa khairu nnasi man taraka al-jawaba.
Wa khairu nnasi ma taraka al-jawaba. Níta àfa Sharani tí òfin lè parí láàdọ́ta ọdún lónìí ń bẹ́ńlẹ̀ tí gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ jẹ́sẹ̀ rí kù tẹ́ ẹjọ́ ṣiṣẹ́ yìí tẹ́ ẹ̀ bá jẹ́ ọ parẹ́.
Allah.
Torí ẹ̀ nífẹ̀ẹ́ wọn play rẹ̀ rédíò mọ́.
Allah.
Ẹ bẹ̀ pé ẹ̀yin tẹ́ ń bẹ́ ń ta lónìí ni wọ́n máa dákọ. Sùmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ pírẹsẹ́ńtà tẹ́ bá lè máa bá ní lò ó ẹ ṣiṣẹ́ Ọlọ́run lára wa nù.
Wa khairu nnasi.
Àfa àti ọ̀já, àfa àti ọ̀já dà.
Man taraka al-jawaba.
Àfa àti ọ̀já ọmọ mùsùlùmí ni, ọmọ àwọn àfa ni, ó dẹ̀ ń ṣe dáadáa ní Fresh FM. Ọmọ àbá wa ń lè lánàá sẹ́ni mọ́fọ́lọ́ǹbẹ̀ yín gbogbo ẹ má jẹ́ mùsùlùmí ní Fresh, ẹ bá ní sọ fún wọn. Àti gbogbo rédíò station yòókù náà, ẹni tí ó náà ní parẹ́ láyé kọ́ máa bá ní lo gbogbo àwọn àwo Sàrání.
Allah.
Ẹ máa bá ní lo àbá àti ọ̀já mo rán yín sí Fresh FM. Ẹ máa kí mo láwọn tí màá tún pè mẹ́. Mo wá fọlọ́ ń bẹ̀ yín. Gbogbo àwọn BCOS tí bá ń bẹ́ ń bì afọlọ́ ń bẹ̀ yín. NTA tí bá ń bẹ́ ń bì afọlọ́ ń bẹ̀ yín. Lágẹ̀lú tí bá ń bẹ́ ń bì tẹ́ bá fẹ́ ràn Islam lọ́wọ́ lára Sàrání.
Allah.
Gbogbo ẹ̀yin promoters ní Sàrání ti sẹ́lẹ̀ o, bẹ́ẹ̀ bá jẹ ogún ológun Ọlọ́run yọ lára yín.
Allah.
Wàláhì tàláhì.
Allah.
Lásìkò yìí àwọn awo kan bẹ tí àwọn Sàrání ti ṣe tí ọmọ tàlátà sẹ́yìn. Ṣùgbọ́n lẹ́yìn 10,000 tẹ́ ẹ bá ti filẹ̀ lójú agbóǹbì àbí 5,000 tí àgbẹ̀yìn lókùn tẹ́ ẹ máa jẹ́ ẹ̀yìn inú ọlọ́nu. Bẹ́ẹ̀ bá gbàgbé ìyàwó Sàrání, ìyàwó mẹ́rin àtàwọn ọmọ àìmọye ló ń bẹ́ńlẹ̀.
Allah.
Àwọn ẹbí ń bẹ́ńlẹ̀. Lẹ́nu ọjọ́ tí àbá Sàrání síra yìí wọ́n ti lọ fọ́lì àfa. Ilé tàbá ẹsẹ̀ kọ́ bí wọ́n rò pé wọ́n ṣèkú bẹ̀ ni wọ́n fẹ́ wú kú àmọ́. Gbogbo ń tẹ̀yìn náà wí yóò máa jẹ́ bẹ́ẹ̀ fún wọn.
Amina.
Ẹnìkan tí ní wọ́n ṣòfò, wọ́n ti ṣòfò tẹ́lẹ̀.
Amina.
Already.
Àmín.
Lẹ́nu ọjọ́ ta tó túmọ̀ pé tá a bá gbé òkú gan tí wọ́n bá sin òkú bẹ̀ ẹ wù.
La ilaha
Mo ti mọ̀ pé ń gbèrò ti pọ̀ njọ́ nínú mo ní mọ̀ wàhálà dé ìgbẹ́ ti lè pọ̀ ẹ̀ torí Ọlọ́run lọ.
Kí ló kọ́ lẹ fẹ́ wò? Níbo wọn ò sí sí? Gbogbo ẹ̀yin afáà náà tẹ máa lò tẹ máa lò, níbo wọn ò sí sílẹ̀ lọ wò ń bẹ̀. Ọlọ́ni ò já wà fún Àbàdàn ọ̀dá náà. Tí wọ́n bá sin àfáà sí Ìbàdàn, tí wọ́n bá ewu gbogbo wa ni wọ́n wàá gbé ńkọ̀ọ̀kan ní tá a mọ̀ sí. Gbogbo ẹni tó ṣe báwọn ò ní bọ́ nínú ìyà Ọlọ́run.
Àmín.
Alibarika ogun àwòlé Ọlọ́run yọ̀wọ́ láwọn tí wọ́n ṣe ilẹ̀ yìí, yọ̀wọ́ láwọn ìmáàmù àkọ́kọ́ Olúbàdàn igúnnugún Ọlọ́run tí wọ́n wá láti Ọlọ́run wọlé àbí wọ́n ti wá lọ́hùn.
Rahimahullah.
Gbogbo ẹni tó máa ń pa rẹ̀ pátápátá Ọlọ́run kò mọ wọn.
Àmín.
Yọ̀wọ́ láwọn lè dáníyàn.
Àmín.
Yọ̀wọ́ lókè gẹ́gẹ́.
Àmín.
Yọ̀wọ́ láwọn lè bá sùnú.
Àmín.
Yọ̀wọ́ láwọn lè ẹlẹ́sìn mẹ́ta.
Àmín.
Yọ̀wọ́ láwọn máa ń bá òlè ilimi wọlé máa àdìfà. Yọ̀wọ́ láwọn abúdó múmà.
Àmín.
Yọ̀wọ́ láwọn lẹ́kọ̀ọ́jú.
Àmín.
Yọ̀wọ́ láwọn gbogbo akẹ́. Yọ̀wọ́ láwọn lè káàtìbí.
Àmín.
Yọ̀wọ́ láwọn gbogbo akànìkànì nù lù gbogbo ẹ̀ńtọ́ lọ́wọ́ ń bẹ Ọlọ́run kò mọ wọn.
Àmín.
Alibarika wòlíì Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pírẹsẹ́ńtà abẹ̀yìn, gbogbo ẹ̀yin promota ẹ̀yin náà ò ní parẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tí a bá sàláǹtì ní iṣẹ́ lọ́dọ̀ yín tó yẹ pé masters ẹ̀ ń bẹ lọ́wọ́ yín, bẹ́ẹ̀ bá lọ́ tẹ́lẹ̀ yín, ẹ̀yin nu Ọlọ́run.
Allah.
Tẹ́ ń tẹ́lẹ̀ yín tẹ́ ẹ̀ fún àwọn ọmọ rẹ̀ ń nà síbù, ẹ̀yin nu Ọlọ́run.
Allah.
Gbogbo ẹ̀yin pírẹsẹ́ńtà ń tẹ́lẹ̀ abáàtì ọ̀já mọ̀ náà yín sí fresh. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pírẹsẹ́ńtà yòókù náà tẹ́ ń bẹ níbí, ẹ bá ní kún sí Ọlọ́run lọ́la àfàṣàrà ni subhana rabbika.
Rabbil izzati.
Káfa kankan pín ₦1 ń bilé ni.
Bẹ́ẹ̀ni.
Èmi ò rò pé ó yẹ káfa kankan sọ pé òun wá bí láti wá pínwó. Ó sì dá mi lójú pé gbogbo àfa tó wà ń kálẹ̀ òní sọ pé àwọn fẹ́ pínwó.
Ọ̀gá, kódà kò sí àwọn kankan tó jókòó bí lẹ́ni kó wọ́n pin
Òun náà lèmi náà ń sọ nǹkan kan náà lájọ ń sọ, ẹ̀yin lẹ́yìn òṣàlàyé ẹ̀ ká gba sàárà.
Bẹ́ẹ̀ni.
Aládàá wa aláàfáà ní dáàgbà gba sàárà àti mọ̀ pé sàárà tá a pín ni. Àmì eléyìí ò kí ń ṣe sàárà pé àwọn àfọ wà á jókòó láti wá pínwó. Ìjókòó tá a jókòó yìí tá a la mọ̀ tó kàn. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi alladhi sawwa al-mawta bayna al-khalqi turran. Fama yufarriqu yawman bayna al-anam wal-an'am wala bayna al-gilman wal-gislan. Waja'ala asbabahu ma buzugi kulli fajrin tasdadu wa tasdadu. Thumma salatu wassalam ala khayri khalqillah Muhammad bin Abdullah wa ala alihi وصحابه ومن سار على دربه إلى يوم المحشر. أما بعد، والسلام عليكم ورحمة الله وبركاته.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Mo kí gbogbo àwọn àlùfáà ní ìjókòó, àwọn bàbá wa láti ìlú Ìlọrin, mo kí yín púpọ̀.
Àwọn khalifa baba al-Agina.
A kí yín o.
Insha Allah.
A kú ara fẹ́ra kù, a kú ìgbàmọ́ra túláàsì. Mo kí bàbá wa Khalifa Ayédè, Olúwa jẹ́ kẹ́mi yín gùn fún wa.
Àmín.
Gbogbo ẹ̀yin àlùfáà, bàbá wa Mahmoud ẹlẹ́sìn mẹ́ta.
Akin.
Alhaji wa Tajudeen Animashaun, bàbá wa Tantọ́lọ́hún, kárí gbogbo àwọn àlùfáà, bàbá wa Àbúrídó Ṣèkómọ́, bàbá Sheikh Isa, bàbá wa Àbúrídó sì Wọn sì sílé tábà ní à ibi sílé Àbúrídó ni a wà.
Wọn ò ṣe ìyàwó.
Bàbá wa Àbúrídó kú sójú, wọn kú sójú iṣẹ́ ni.
Allah.
Gẹ́gẹ́ bí àfa wa Sanu Shehu ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Èyí tó wá sí ìròrí tèmi ni wípé nígbà tí wọ́n ń ka ọjọ́ orí àfa wa Àbúrídó, wọ́n ní 1973. Mo sì rí i kà nínú àkọọ́lẹ̀ tíra àbáwá Sheikh Adam.
Bí ọlọ́tọ̀.
Bàbá Sheikh Adam sọ pé man ta'awwada ala shay'in hatta balaga min umrihi khamsina aman ta'ajjara alayhi wa tajammada.
Allah.
Àṣẹ gbogbo òrìn àjò ẹ̀dá láyé, àbáwọ̀ Àbúrídọ̀ àárọ̀ ni wọ́n kún ìbọ́sọ̀sán. Ìrìn àjò ọ̀sán bẹ̀rẹ̀ níjọ́ tí yẹn bá ti pé 50 years.
Allah.
48, 40, 45, 46, 47, 48, 49, àárọ̀ ni.
Ah.
Níjọ́ dẹ́dá bá mẹ́nu lé 50 years, níjọ́ yẹn lẹ̀dá bọ́ sọ̀sán. Àbáwá kú age of 46 years.
Ah ah.
Àbí 1973 sísìn, how many years? 46 years. Ẹ rí i pé ikú yìí ikú gbóná ni, kìí ṣe ikú kan. Àwọn àáfàá wa tí wọ́n dàgbà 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 gan, àfẹ́ kí wọ́n lọ.
Ká tó wá sọ pé àfa wa àbúrìdọ́, ẹ dákun, ìgbádùn làfa àbúrìdọ́ gbádùn láyé. Nígbà tí nǹkan wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa ṣe díẹ̀díẹ̀, torí pé díẹ̀díẹ̀ ni o.
Díẹ̀ díẹ̀.
Ṣe àbá àbúrìdọ́, bàbá wa yédè olórin lápè, àbá àbúrìdọ́ ni àbá àfa. Torí mo sọ ayé ni mo ti gbogbo ayé mo ti ń sọ yìí, gbogbo ẹ tó bá ló ń kọrin Islam lẹ́nìí, ẹ tó mọ kí ó bí àbúrìdọ́ kó jáde.
Bọ́tà wá wí. Kò sí.
Kó jáde.
Kò sí. Wọn ì lóyún ẹ̀ gan. Bá tó fẹ́.
Eléyìí wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àbá náà kú sójú iṣẹ́ ni.
Wallahi.
Ọ̀kan nu àwọn ẹni Ọlọ́run lọ faraha tifula yẹlẹ biti, ló bá rí ọmọ kékeré kan tí ń ṣeré pẹ̀lú yẹ̀pẹ̀. Ọmọ yẹn ń ṣeré pẹ̀lú arọ̀fọ̀, ní wọ́n á yíra rẹ̀ mọ́lẹ́nu arọ̀fọ̀. Làfà yìí bá pe ọmọ yẹn pé iyyaka wa sukuta fitin, ìwọ ọmọ tó ń ṣeré pẹ̀lú yẹ̀pẹ̀ yìí, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má ṣubú.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ilẹ̀ ń yọ̀ yẹn, má ṣubú. Òun wá sọ tiẹ̀ tó ń fẹ́ máa lọ. Lọ́mọ yìí bá pe bàbá padà pé bàbá yìí náà ẹ wá, ẹ ti ṣe wáàsí Fèmí, ẹni kémi má ṣubú, èmi náà ní wáàsí tèmi náà ò ṣe fẹ́ yìí náà. Èmi ti gbọ́ o, mi ì ní ṣeré pẹ̀lú yẹ̀pẹ̀ mọ́ o, kí má bàa ṣubú o. Àmọ́ iyyaka wa sukuta, ẹ̀yin náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́yìn náà má ṣubú o. Li'anna sukuta al-alim sukutu al-alam.
Allahu akbar.
Bẹ́ẹ̀ mi bá ṣubú kò sẹ́ni tí yóò rí mi o, àmọ́ bẹ́ẹ̀ mi bá ṣubú gbogbo ayé ni ó mọ̀ pé ẹ̀yin ṣubú o. Abúrì dọ́kú, gbogbo ayé ló mọ̀ pé abúrì dọ́kú.
Allahu akbar.
Ọlọ́run bá yá fi àbúrì dọ́ o.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad wájú Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Àbúrì dọ́ kó tó kúnlẹ̀ o ti kúnlẹ̀. Àti bá a mọ́ra wa, àwa àfa gbogbo ala mọ́ra wa, a sì tẹ́sí ara wa, a sì bára wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìgbéraga ni ò jẹ́ kí wọ́n gbádùn. Mo mọ kí wọ́n ní òjò gbádùn, mo ní chẹ́ǹjì lọ́wọ́ ní òjò gbádùn. Ìmọ̀ Ọlọ́run ti ń bẹ lára àbúrìdọ́ kó kí wọ́n tó kúnlẹ̀ o ti kúnlẹ̀ fún ọ.
Allahu akbar.
Báyìí bí ìmọ̀ yẹn ṣe pọ̀ tó, àbúrìdọ́ tó kí ẹ̀ bó bá pè kó wa bẹ̀ darí program ó ń ṣe lọ nìyẹn o.
Wallahi.
Mélòó ni ẹ o ti, mélòó ló ti tó sọ̀rọ̀ rẹ̀ nǹkan nù ayé. Ọlọ́run bá wa kẹ́ àfa wa àbúrìdọ́ o.
Àmín.
Torí eléyìí tàtẹ̀ ní kémi ṣe mi máa ti ń sọ, ṣùgbọ́n wọ́n ní agbowó fáwọn ọmọ, á sì gbà á insha Allah. Níbo ni yóò ti bẹ̀rẹ̀? Ẹ má jà sí ń jámù, tábà ní àsì ń jámù ₦100 wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jà sí ń jámù. Eléyìí tá a bá gbà lé ní kọ́ làwọn ọmọ yóò máa ná lọ títí láéláé, àmọ́ ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ wa ni. Ẹ fi ṣe ẹ Alhaji wa Hasan, ẹ wá dúró tì mí lẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ dúró tì mí lẹ́gbẹ̀ẹ́ báyìí. Abáwálé la fi mú kí n púpọ̀, ẹ ṣeun. Ẹ jà bẹ̀rẹ̀ níbi tí ó ti lápẹ̀rẹ̀. Gbogbo asa la ń gbádùn àbúrìdọ́, mò ń gbádùn yín, à ń gbádùn yín, à ń gbádùn àwọn afáàní. Ẹja múra, ẹ má jà ká múra bá a sí. Nǹkan márùn lè yẹn gbọ́dọ̀ wá, ìyẹn gbọ́dọ̀ wá nǹkan márùn. Àkọ́kọ́ ń bẹ tọ́lábùl márífà, wọn náà wá bó wa ṣe exist nínú ayé.
Wá.
Wá bó ṣe exist nínú ayé tá yóò mọ̀ pé wọn náà ráyé wá.
Wọn náà wá.
Wà basilul márífà, bó bá wa báyé bá wa mọ̀ ọ́ tán, basilul márífà wà máa fi wúlò fáwọn èèyàn, bá bùrìdọ́ ṣe fi wúlò.
Màá fi sànfàní fáyé.
Ẹlẹ́kẹta fi tọ́ wa ti la gbogbo ọ̀nà tó bá gbà tó bá fi gùnkè fi tẹ̀lé tọ́lọ́ ni o.
Wallahi.
Ẹlẹ́kẹrin birrul abahi wal asdiqa, ṣe dáadáa sáwọn tẹ́jọ́ ń rìn, àwọn kan lẹ́jọ́ bẹ̀rẹ̀ eré, Ọlọ́run ní kẹsẹ̀ tiẹ̀ bọ́ síwájú tí wọ́n lọ ní. Ẹlẹ́karùn-ún tá a gbọ́dọ̀ lọ wá ní dáfúlì àsáńjì smika, báwo la ṣe ní tètè kú.
Bí tá ń lọ gan.
Gbogbo ẹ̀ làbúrì dọ́gbìyànjú, àmọ́ kádàrá Ọlọ́run kọ́. Talẹ́ntì kọ́kọ́ mọ́wó yìí wá, torí pé àbúrìdọ́ wúlò fún gbogbo ayé láti ọ̀dọ̀ Gèrè Alimi Vanguard tí àfa àwọn àbúrìdọ́jọ́ kan nínú ẹ̀, wọ́n ní owó ₦10,000. Naam, Ọlábọ̀dé Alaba, Mr Alaba Ọlábọ̀dé láti NASFAT, another ₦10,000. Àfa mi Zawiyatu bàbá wa Yédè, ₦20,000. Alhaji wa Abdul Mumin Nínàlówó Abọ́ládé, ₦20,000 check. Wọ́n ní láàárọ̀ làkàlọ́gbà bá a ṣe lè gbà á lélẹ́yìí. Ẹlẹ́gbẹ́ ẹgbẹ́ aláṣọ òfì lóje, 5,000 naira àbí ₦10,000.
Àbúrò ìdọ́sìn bẹ láàrin wa, kò sì lè gba microphone kó sọ̀rọ̀.
Allahu akbar.
La ilaha illallah. Ẹni tí yóò dúró, tí yóò máa kéwu, tí yóò máa kọrin, tí yóò máa jó, tí yóò máa ṣe gbogbo ẹ̀, ó tán náà nù.
Allahu akbar.
Wìdá àn àbá wa Sanusewu ti sọ lẹ́ẹ̀kan, sẹ́ńdọ̀fù là ń ṣe yìí bá. Wàláhì. GM Alhaji wa GM Ọlámilékan, 20,000 naira. Láti Ìbàdàn local government. Wọ́n jẹ́ èèyàn dáadáa sí àfàwà Abdul Wahab Asharani Sharani Aburidọ. Aburidọ ni àfa bàbá yìí. 20,000 naira. Wọ́n ní gbogbo àyè yìí àwọn nana tó ṣètò ẹ̀ fún wa àti gbogbo ṣíà ni tẹ́ǹtì ni. Lágbára Ọlọ́run kankan oníṣẹ́ mi yìí o.
Àmín.
Ọlọ́run ṣàlékún àlàáfíà, yóò ṣàlékún dáadáa.
Àmín.
20,000 naira. Bẹ́bẹ́ Islam, 2,000 naira. IDPU Ìlọrin nu, 5,000 naira. Naam, ẹ jọ̀ọ́ ya bisimilah wahidan tilwan akar. Baba Mukadam Abdul Wahab, baba wa Ọ̀pá Musa, 10,000 naira. Sáwọn ọmọ wáyé, baba Ọ̀pá Musa, 10,000 naira. Alhaji wa Abdulmumin Gí, baba wa Gídádò, 2,000 naira. Ṣé Gídádò ń bọ̀ ni? Aladabi. Baba wa Ahmad Ọlánrewájú, àwọn dà olùkọ́ mi, 2,000 naira. Baba wa Gídádò Migdad, 5,000 naira láti bẹ̀bẹ̀ Islam. Sheikh àwọn ẹrú Ọlọ́run, àwọn ẹrú Ọlọ́run, 2,500. Ẹrú Ọlọ́run kan náà mú 1,000 wá. Alhaji Abdulateef Ajọmọlé, 2,000. Bàbá yìí, kí lórúkọ yín sà? Alárànṣe Kọlọ́ba, 5,000 naira. Bàbá wa Alhaji Nurain, 2,000 naira. Alhaji àwa Iṣẹ́ Olúwa, 2,000 naira. Abdulbasit, Alhaji Abdulbasit Katibi, mo wo fídíò ẹ̀ kan tí àfa wa Sàrà ní sọ́nbẹ̀ báyìí wípé nínú àwọn ògo wa ń bàdàn ní àfa wa Katibi wa, ìyẹn Abdulbasit. Olúwa wọlá nàbí níwájú Ọlọ́run, gbogbo àwa tá à ń jẹ́ ògo àti gbogbo wa náà, gbogbo wa náà lógo, kò sẹ́ni tí èso ògo. Ọlọ́run má jẹ́ kú lójijì báyìí o.
Àmín.
5,000 naira Katibi. Mrs Oyebode, 2,000 naira. Alhaja wa Latifa, 5,000 naira. Alhaji wa Ariyo Ọláyẹmí, 2,000 naira. Almomin láti Bódìjà, 2,000 naira. Òpèrè, 2,000 naira. Abdullahi Tiwo, 2,000 naira. Abba Lukman, 1,000 naira. Hubbul Haki láti ìlú Sẹ́yìn, 2,000 naira. Baba lọ́jà tìyá lọ́jà gbogbo ẹgbẹ́ òjé, 10,000 naira. Ìjọ ẹlẹ́sàlátù alibarika ní géètì, 2,000 naira. Alhaji wa Ìsúpòfò, 2,000 naira. Ọlá Nabi, 2 3,000 naira. Akéré, 1,000 naira. Alhaji wa Ismail Ọba Olówó, 2,000 naira. Zumratu Zain al-Muslimin, 2,000 naira. Àbá wa Iwenji Abdulwasin, Alhaji wa Dasola, Alhaji wa Alifa, Alhaji wa Sayida Ọládọjà, Alhaji Magaji Oyetoro, Alhaji Magaji Ayetoro, 2,000 naira. Alhaji Muhammadu Bashir Oniko Ẹrú Ọlọ́run, 3,500. Bàbá wa Imamu Aláwìyé, 2,000 naira. Magaji Ayédè, 2,000 naira. Afawa Manzuru Size, bàbá wa Alkhalifa, bàbá wa Alagna, 1,000 naira. Ẹ jọ̀ọ́, a ní di account number tí a lè fowó sí o. Naam, Alhaji wa Lukman Ayetoro, 2,000 naira. Musludin Ayédè, 1,000 naira. Baba Kéwulérè Wakilu, baba wa Wakilu ẹ̀sìn ní òbí wa. Baba Gbadebo ọmọ àlùbáríkà náà, Alhaji wa Ogunmọ́lá, Àfàwà báyàwó Sẹ̀yídà Alájọ Atajudeen Animashaun, ₦2,000. Alápìtì, account number yẹn dà? Ẹ jọ, fáǹfààní ẹ tó bá fẹ́ fi owó sórí account number. Báńkì wo ni? First Bank. Alifa ọpẹ, sorry, Alifa baba wa ọpẹ ló yẹrú. Mo fẹ́ kọ account number yẹn fún àwọn èèyàn tó bá need láti fún wa ní owó. Nam uswatun hasana. Alhaji Abdulkilepe Abdulhakeem Ajayi Asalam, ₦5,000. Baba wa Khalifa ọlọ́lá, ẹ sáà máa fowó kalẹ̀ káwọn máa gbà, ẹ máa dá kọ́ wọn fún mi. Mo ń bọ̀, ẹ jọ.